Ọ̀làníyí Àfọ̀njá Sanyẹ̀rì.
Yẹ̀mú aláṣọ ọmọdé ọba yín lára mu rẹ́gí.
Mo pé lọ́lá de sẹ́bọ̀, mo pé lọ́lá de ń bẹ sáà, mo pé lọ́lá tí wọ́n ní kò wáyé.
O sì ṣayé wá o.
Náà bẹ́ẹ̀ wọ́n jí gbé lọ lápá ìyá ká tẹ̀fẹ̀tẹ̀fẹ̀. Ọmọ sọnù lẹ́yìn àgùntàn, àgùntàn ké, ẹran fọ̀ wọ́n ní nǹkan bẹ́ẹ̀. Abẹ́rẹ́ ṣe rárá, abẹ́rẹ́ rà. Mo pé lọ́lá ni gbogbo wa ń wá kiri. Sinimá yìí dùn kọjá bẹ́ẹ̀, mo fọwọ́ ẹ̀ sọ̀yà ká.
Irú oúnjẹ wo ló jẹ?
Èmi wá jẹ ọkà àti ọbẹ̀ ẹ̀wà.
Ẹni tí a fẹ́, ó ń fi abẹ́fẹ́lẹ́ gé ni. Ẹni tí a mọ̀, òun ló ń fi tọ́mọlé fún ni.
Ìlú gan ló lórí ò bá fún yín tẹ́ ẹ fẹ́ fi gbàbọ̀dẹ̀ fún mi.
Mo ní nígbà wo ẹ tí ì mọ bó ṣe ń lọ, màá pariwo yín fún gbogbo ayé wípé ẹ̀yin lẹ gbé Mopélọ́lá.
Sinimá yìí dùn kọjá bẹ́ẹ̀, mo fọwọ́ ẹ̀ sọ̀yà ká. Wùmí Bello ló ti produce eléyìí.
Ọmọdé yìí fẹ̀sọ̀ máa rìn lọ.
Wálé Rasaki ló direct yẹ. Starring Antar Laniyan, Ọláníyì Àfọ̀njá Sanyẹ̀rì, Wùmí Bello, Afíìsì Ẹniọlá, Tóyọ̀sí Adésànyà, Òjò Pagogo, Yétúndé Ògúnṣọlá, Dúpẹ́ Jáyésinmi, Bọ́sẹ̀ Akínọlá, Rukayat Lawal, Bọ́sẹ̀ Olúgbòrò, Ìyá Ọ̀yọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá titun Òpèlọ́lá, subtitled in English, àti gbé jáde báyìí sórí DVD tó mọ́lẹ̀ rekete, tó dúró gbangba gidigba. Marketed and distributed by Epsilon Movie Productions, Block E3 Up, Suite 10, Arena Market, Oshodi, Lagos. 1010 Pictures Nigeria Limited àti Platform 5 Integrated Services ní Arena Oshodi, Lagos ló ń distribute yẹ. Sinimá titun Mopélọ́lá, ayé ń ṣera wọn níbi lóòótọ́ mo gbà. Sinimá ìkọjú ọ̀nà get your
Allahu liudatun fi kulli naibati aqulu fi kulli hali hasbi Allahu aqulu fi kulli hali hasbi Allahu.
وفي كل شيء له آية تدل على أنه الواحد. تدل على أنه الواحد.
تدل على أنه الواحد. Rọ̀bù gẹ̀ni kẹrìmù láṣẹ̀rí kàláwù bárùrọ̀ fúnra ìmù wàsíùlì karami. Bárùrọ̀ fúnra ìmù wàsíùlì karami.
Àsìbírọ̀bì jálàlá máa fi kàlíbì gẹ̀rùlá tawakalitu alala la ilaha illallah.
Tawakalitu ala Allah, la ilaha illallah.
Agbára ẹ̀ tó kárí kádàrá gbogbo bá ṣe fẹ́ Ọlọ́run lórí ká gbogbo ohun tọ́lọ́run mi dà títóbi Ọlọ́run o.
La ilaha illallah, azza wa jalla, subhanaka Allahu, tabarakallah.
Tabaraka wa ta'ala, al-azimul alimu, al-karimu samiu, al-basirul alimu, tabarakallah.
La ilaha illallah, azza wa jalla, Subhanaka Allahu, tabarakallah.
Wa jalla.
Títóbi Ọlọ́run o, aláwọ̀ tó gbọ̀ngbọ́n, ọba ọlọ́pọ̀ sùúrù o, ọba alápọ̀nlé jùlọ o, ọbẹ̀ létí gbàròyé o, àìrí tó ń rí gbogbo ju o, alámọ̀ ìdá ohun gbogbo, alámọ̀ ìdá ohun gbogbo, títóbi rẹ Ọlọ́run mi o.
La ilaha illallah, azza wa jalla, subhanaka Allahu, tabarakallah.
Sawarana mina rami kaifa yashau, faruni suratahu asa wa jalla, tabarakallah.
La ilaha illallah, azza wa jalla, subhanaka Allahu, tabarakallah.
Bóyá fọ́tò látàbòlùkẹ́ bọ́lá ń ṣe fẹ́ ni o. Allah, ta ni yóò fi fọ́tò ẹ̀ hàn títóbi Ọlọ́run mi o.
La ilaha illallah, azza wa jalla, subhanaka Allahu, tabarakallah.
Amudali rabbi asiyara kaliko mintini wanutifa fikorari mokini tabarakallah.
Mímọ́ fọba tó ṣàfihàn o, mímọ́ fọba tó ṣàfihàn àwa ẹ̀dẹ́ èèyàn pátápátá nínú ẹ̀rọ̀fọ̀ pẹ̀lú àtọ̀ tó fi sínú yàwá o, tabarakallah.
La ilaha illallah, azza wa jalla, subhanaka Allahu, tabarakallah.
Summa kalaka nutifata alakatan saudan, famina li alakati mudigatana Allahu tabarakallah.
La ilaha illallah, azza wa jalla, subhanaka Allahu, tabarakallah.
Àtúwádẹ́jẹ́ kí dúdú bá àtúndẹ̀jẹ̀ kí dúdú ẹ̀jẹ̀ kí dìbọn sí ẹ̀ràn kan títóbi Ọlọ́run mi ò tabarakallah. Tabarakallah.
Ilisi mabudahu lilijini mabudahu walau lifaridu malahu bidaya tabarakallah.
La ilaha illallah, azza wa jalla, subhanaka Allahu, tabarakallah.
Azza Èèyàn níbi tó ti ṣẹ̀wá àlùjọ́nú nípìnlẹ̀ wọn Ọlọ́run ọba aṣọ nìkan àwọn ọmọ bẹ̀rẹ̀ o. Allah, Ọlọ́run ọba aṣọ nìkan làwọn ọmọ bẹ̀rẹ̀ tabarakallah.
La ilaha illallah, azza wa jalla, subhanaka Allahu, tabarakallah.
Lilibari khaliku, lilibari khaliku, lishajari khaliku, faruni khaliku, tabarakallah.
La ilaha illallah, azza wa jalla, subhanaka Allahu, tabarakallah.
Ajáre wa odò láṣẹ dáhùn ọ̀dàn láṣẹ dáhùn ébà odò láṣẹ dáhùn ọ̀dàn láṣẹ dáhùn igi láṣẹ dá ẹ̀ ẹjú rẹ̀ àṣẹ dá Ọlọ́run o ébà tabarakallah.
La ilaha illallah, azza wa jalla, subhanaka Allahu, tabarakallah.
Rafiu samawati min ghairi amadi satiuli aradi wasi'atan tara tabarakallah.
Mọ́sá olórí ayé, arúgbó ọjọ́ àjídéwé, ọbọ̀ oníkùmọ̀ ìbáwí, ọlọ́wọ́ agbára tí ń darí ayé. Allah, ọlọ́wọ́ agbára tí ń darí ayé. Amúlẹ̀ríṣẹ́ ọba aláṣẹ pé, amúlẹ̀ríṣẹ́ ọba aláṣẹ pé, àtòbí lọ́la má ṣe pín, ọbẹ̀ mi ni ọlọ́lá jùlọ, àtẹ̀rẹ̀rẹ̀ tó ń kárí ayé. Àtàyèrò bí agogo Allah, àtàyèrò bí agogo. Ọgbàmúgbàmù ọ̀run ṣe gbámú, ọgbàmúgbàmù ọ̀run ṣe gbámú, gbani gbani gbanigbani tí ilẹ̀ bá dàrú, gbanigbani tí ilẹ̀ bá dàrú. Tabarakallah, tabarakallah, títóbi ẹ Ọlọ́run mi, títóbi ẹ Ọlọ́run mi tó ń pàṣẹ gbogbo ayé. La ilaha illallah, azza wa jalla, Ọlọ́run subhanaka Allahu akbar, yankaola.
Azza wa jalla Allah. Kò má sí irú Ọlọ́run mi, ògbìgbà tí ń gbà láì lára. Allah, alára ọba ìnípẹ̀kun, ẹlẹ́bùrú ìkẹ́ àṣẹ̀dá ayé, mọ́nímọ́ní ọba múnimúni, ẹ̀múmú nílé lóko, alápinni tí ń pèrè kárí, àrọ̀nì tí rọ̀nì bó ṣe fẹ́, múnimúni tẹ́nìkan ò lè mú, gbanigbani tẹ́nìkan ò lè gbà, fúnni fúnni tẹ́nìkan ò lè fún, gbénigbéni tẹ́nìkan ò lè gbé, ṣọ́ni ṣọ́ni tẹ́nìkan ò lè ṣọ́, ríni ríni tójú kan ò lè rí. Allah, panipani tẹ́nìkan ò lè pa, tabarakallah o, títóbi Ọlọ́run ọba.
La ilaha illallah, azza wa jalla, subhanaka Allahu, tabarakallah.
Kábíyèsí ọba tó láyé, àkìnkì tán lọ́lá jùlọ. Àkìnkì tán lọ́lá jùlọ, àpèpè tán ọba tó láyé, àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run, àwògbà àrùn láì bèrè jẹ́, amọ̀niṣe ni tí ń darí ayé, àṣeyọ̀wù tí ń darí ayé, adájọ́ àgbà tí ń darí ayé, abẹ́tílu kára bí ajere, aránilájò tí ń wọlé dé ni, ọba mo ṣe yìí ta ló fẹ́ bí mi, asọ̀rọ̀ máyé olùkápá ayé, àṣekọ́ má kú olùkápá ayé, kò ní bẹ̀rẹ̀ kò dẹ̀ ní lópin, kò ní bẹ̀rẹ̀ kò dẹ̀ ní lópin, àjírọ̀ níbi alágbẹ̀dẹ o, tabarakallah, tabarakallah, títóbi rẹ̀ Ọlọ́run o.
La ilaha illallah, azza wa jalla, subhanaka Allahu, tabarakallah.
Títóbi ẹ Ọlọ́run, ọba dédé tó ń ṣe déédéé. Ọba dédé tó ń ṣe déédéé, ọba tí ó ṣe é gbè níjà, ọba tí ó ṣe é farawé, ọba lákòjọba láṣẹ pé, ọba fúnni máa sí ìrègùn, àṣẹ̀dá ayé àṣẹ̀dá ọ̀run. Àṣẹ̀dá ayé àṣẹ̀dá ọ̀run, olórúkọ tó palẹ̀ wí lè ṣe, àṣeniagbani àṣẹ bó ṣe fẹ́, agọ́ni afúnni àṣẹ bó ṣe wí, apani ajíni àṣẹ bó ṣe tọ́, ọba adẹ́dà tẹ́nì kò lè dá, Ọlọ́run tí kì í dalẹ̀ dá, ẹ̀rù jẹ̀jẹ̀ ọba aláàánú, tabarakallah, tabarakallah, títóbi rẹ̀ Ọlọ́run mi o.
La ilaha illallah, azza wa jalla, subhanaka Allahu, tabarakallah.
Àníyàn bá ń kọ́ lọ́wọ́ ọba tó láyé, òkè ńlá arógun mátìdì, òkè gìrìwò tápá ò lè ká, olùgbèjà láàyè lẹ́nìkan, ọlọ́wọ́ gbọgbọrọ tí yọ ní lọ́fín, òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ aláṣẹ ayé, ògbéni níjà sọ ní dálágbára, agbanikúrò lóko ẹrú, ìbẹ̀rẹ̀ àti òpin ohun gbogbo, àwa má rí di olùfẹ̀yìntì, abánimúlẹ̀ má dání, ọmọ ohun tó pa má tóhun tó hàn, tabarakallah o, Allah, tabarakallah o, títóbi rẹ̀ Ọlọ́run.
La ilaha illallah, azza wa jalla, subhanaka Allahu, tabarakallah.
Lèmi fi júwe, dára sí mi lèmi ó máa pè é lápèjúwe. Ìyàtọ̀ ló ń kọ sẹ́lómi tábà máa júwe, ó wá tí ò tí rojútu ẹ̀ ṣó ṣe é fi wé. Èmi tó ṣe pé mò ń fà á, ó ṣe é júwe o, ìyẹn lọ lọ́la Ọlọ́run mi kò fi láfiwé.
Iṣẹ́ ló ń ga alágàjù kò má láfiwé.
Kò má láfiwé o.
Kò má láfijọ́.
Ẹ má láfijọ́.
Aláwọ̀ adániwáyé.
Ọba dẹ́dà, ọba àṣẹ̀dá ìyàwòrán ẹ̀. Ọba dẹ́dà, ọba àṣẹ̀dá àyàwòrán ayé. Aláforíjì lọ́lọ́run, foríjì wá láyé. Ọba tó borí ilé ayé, apàṣẹ ayé. Allah, ó jẹ́ nǹkan tí ò jọra wọn fi wọ́n ṣọlá láyé. Ọba ńlá tí ò láfiwé, tí ò láfijọ́, kábíyèsí. Kábíyèsí o, kábíyèsí, aláwù tó kárí ayé.
Iṣẹ́ ló ń ga alágàjù kò má láfiwé. Iṣẹ́ ló ń ga tó pọ̀jù kò má láfijọ́. Kábíyèsí aláwọ̀ adániwáyé.
Àṣìṣe ò sí fọláhùn, àgbókọjá ògbó. Adúró ta láì lẹ́nìkan, adúró tì ní. Aláyé lọ́run tí ò ní tó ń gbé ọba àwọn ọba o. Aláyé lọ́run tí ò ní tó ń gbé ọba àwọn ọba. Ẹni tó bá fún láyé á fún, Ọlọ́run wá fún mi. Ẹni tó bá rí láyé á rí, Ọlọ́run wá rí mi. Ẹni tó bá fẹ́ láyé á fẹ́, Ọlọ́run wá fẹ́ mi o. Kábíyèsí o. Kábíyèsí, kábíyèsí o, kábíyèsí aláwù ìfẹ́ aráyé.
Iṣẹ́ ló ń ga alágàjù kò má láfiwé. Iṣẹ́ ló ń ga tó pọ̀jù kò má láfijọ́. Kábíyèsí aláwọ̀ adániwáyé.
Gbogbo nǹkan tọ́lọ́wọ́n bá dá o.
Ara ló fi dá.
Gbogbo nǹkan tọ́lọ́wọ́n bá dá.
Ara ló fi dá.
Ó dá ìmọ́lẹ̀ lára òkùnkùn.
Ara ló fi dá.
Ó ṣe mọ́lẹ̀ lọ́sàn òkùnkùn dòru.
Ara ló fi dá.
Ká fi wọ́n ṣàmì ọjọ́ pẹ̀lú ọdún.
Ara ló fi dá.
Ọdún mi sáyò òfurufú sọ́run.
Ara ló fi dá.
Ọlọ́run àràrọ̀ ni bó ṣe fẹ́.
Ara ló fi dá.
Ó mẹ́rùpẹ̀ ilẹ̀ fi mọ́ wá sáyé.
Ara ló fi dá.
Ó fi wá ṣọ̀gá fún gbogbo tó dá.
Ara ló fi dá.
Abá ara ara ní iṣẹ́.
Ara ló fi dá.
Ìṣúra gbogbo tọ́lọ́hún dá dáradára ni o.
Ara ló fi dá.
Ọba ara ara ní iṣẹ́.
Ara ló fi dá.
Kábíyèsí ta ló fẹ́ bí ẹ?
Ara ló fi dá.
Ó ṣètò ilé ayé pẹ̀lú ọ̀rá o.
Ara ló fi dá.
Ọlọ́run ara àtàgọ̀dọ̀gbọ̀n.
Ara ló fi dá.
Ọba mi ara àtẹ̀gọ̀dọ̀gbọ̀.
Ara ló fi dá.
Gbogbo ń tọ́lọ́hún mi ṣẹ̀dá.
Ara ló fi dá.
Kẹ́rù dọ̀bà kọ́ba ó dẹ̀rù o.
Ara ló fi dá.
Kó sẹ́gbọ́n dàbúrò kó ṣẹ̀rú ọ̀la.
Ara ló fi dá.
Kọ́kọ́ máa wojú àyà ẹ̀ jẹun.
Ara ló fi dá.
Kó dání òwúrọ̀ kó wá dà lálẹ́ o.
Ara ló fi dá.
Máa má fi mí dá tí ó dá.
Ara ló fi dá.
Má fi mí dá tí ó dá o.
Ara ló fi dá.
Ara ní ara ló fi dáyé o.
Ara ló fi dá.
Kábíyèsí ta ló fẹ́ bí ẹ?
Ara
Fọlọ́run ọba nínú iṣẹ́ àti iṣẹ́ Ọlọ́run tún jù bẹ́ẹ̀ lọ, ẹ ṣe rò fọlọ́run tó.
Títóbi fọlọ́run ọba nínú iṣẹ́ àti iṣẹ́, Ọlọ́run tó jù bẹ́ẹ̀ lọ,
Ó jù bẹ́ẹ̀ lọ, ó jù bẹ́ẹ̀ lọ. Saoty o, àti tóbi fọlọ́run ọba nínú iṣẹ́ àti iṣẹ́ Ọlọ́run tún jù bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ ṣe rò fọlọ́run tó.
Títóbi fọlọ́run ọba
Ọlọ́run ọba, Ọlọ́run ọba, ó kárò Allah ẹ̀ẹ́dẹ́gbà Saoty kíláàsì ìlà wáyé nínú kó jẹ́ ìrántí ohun tó ti kọ́ tẹ́lẹ̀ rí. Kò tún sẹ́ni tó ní mọ̀ tán, ó lè jó ohun tó ti mọ̀, tó bá jó ohun tó wá ti mọ̀ gan, kò mọ ohun tí mo fẹ́ fi ṣe lórí iṣu kan wà láyé. Ọ̀tọ̀ bíi 12 nìkan ohun tí ó papọ̀ o. Àwọn tó ń gbórin Saoty wọ́n rò fáwọn tí ó gbọ́, àwọn tó ń gbórin Saoty wọ́n rò fáwọn tí ó gbọ́. Elémi ni o, alára ni o, ṣẹ́yìn ni ẹ̀yin kọ́ tó rẹ̀ ò sí mẹ́ ẹ kéré nù ayé gan, ọlọ́pọlọ ló ń gbórin tiwa.
Títóbi fọlọ́run ọba nínú iṣẹ́ àti
Nínú iṣẹ́ àti iṣẹ́, Ọlọ́run tóbi gan ni, Ọlọ́run tóbi gan ni. Kí náà pè ní iṣẹ́ Ọlọ́run? Àwọn ohun tó bọ́ Ọlọ́run dá tó pọ̀ tá ò lè kà tán. Ẹ ṣá máa láàjì Saoty, kò ṣòro ojú iṣẹ́ rí. Inú ayé táwa yìí, ìkànnù solar system ni tó ń kanú ẹ lọ́jàrá, kódà nù solar system tó ń kanú ẹ lọ́jàrá. Nínú ẹ ṣàlàyé òun, òṣùpá pẹ̀lú àwọn planet, ọ̀jọ̀gbọ́n ló ń gbórin tiwa.
Títóbi fọlọ́run ọba nínú iṣẹ́ àti iṣẹ́, Ọlọ́run tó jù bẹ́ẹ̀ lọ, ẹ ṣe rò fọlọ́run tó.
Ébà Ọlọ́run Ayé mẹ́sàn-án ló wà, ayé mẹ́sàn-án ló wà ó nínú solar system yẹn. Planet lédè òyìnbó, Alikawaki Busaya, Mercury ṣàlà kọ̀ọ̀kan, Venus ṣàní kejì, Earth ṣàní kẹta, Mars ṣàní kẹrin, Jupiter ṣàní karùn, Saturn ló ṣe kẹfà, Uranus ló keje wọn, Neptune ló kẹjọ wọn, Pluto ló ṣe kẹsàn-án, olóye ló ń gbòòrìn tiwa.
Títóbi fọlọ́run ọba nínú iṣẹ́ àti iṣẹ́, Ọlọ́run tó jù bẹ́ẹ̀ lọ, ẹ ṣe rò fọlọ́run tó.
Ọgbọ́n Doctor of Music ooo, bàbá bíbò, bàbá bíbá, bàbá máa búbù, bàbá máa búbá. Ọgbọ́n Doctor of Music. Mercury is nearer to sun, Venus near to sun. Mercury sún mọ́ jùlọ, Venus ń tẹ̀lé ní. Earth ṣàlàwáyé tóyìn sì fún ayé ẹ̀dá, ògbóná kó tutù jù, nǹkan gbìn ṣẹ̀mí ayé. Mars náà tutù jù, àlègbìn bẹ́ẹ̀ tí ó yọ. Jupiter ló tutù gan, tó sì tóbi tó fẹ̀ jù. Earth kékeré tó wáyé láláìmọ̀ kan ti gbéraga. Ẹnì kó wá gbórin wa, wàá mọ̀ kó jẹ́ ọlọ́gbọ́n ló ń gbórin tiwa.
Títóbi fọlọ́run ọba nínú iṣẹ́ àti iṣẹ́, Ọlọ́run tó jù bẹ́ẹ̀ lọ, ẹ ṣe rò fọlọ́run tó.
Títóbi fọlọ́run ọba Mẹ́rin tó kù gbóná gidi o, Saoty. Mẹ́rin tó kù gbóná gidi, kì í ṣe gbígbóná oorun, torí kò súnmọ́ oorun. Ṣẹ̀rí fọlọ́run tóbi gan. Àti ilé ayé táwa yìí nìkan nínú mẹ́sàn-án ni. Léèyàn kan ti ń gbéraga, ta ló yẹ ní gbéraga? Lójú Ọlọ́run tó láyé, wàlíkì ìbúríyàwó. Sí ìfàtúnlérọ̀bì náà, elliptical orbit, ayé yíká lára oorun, òun ni at rotation on daily basis, that is day and night. Earth revolution, ayé àyíká lára òun fódìdí ọdún kan ìyẹn 365 days. Onímọ̀ ló ń gbọ́ orin tiwa.
Títóbi fọlọ́run ọba nínú iṣẹ́ àti iṣẹ́, Ọlọ́run tó jù bẹ́ẹ̀ lọ, ẹ ṣe rò fọlọ́run tó.
Ọlọ́run tó jù bẹ́ẹ̀ lọ, ẹ ṣe rò pọ̀ Ọlọ́run tó.
Ọlọ́run tó jù bẹ́ẹ̀ lọ, ẹ ṣe rò fọlọ́run tó.
Olúwa mi tó jù bẹ́ẹ̀ lọ, ẹ ṣe rò pọ̀ Ọlọ́run tó.
Ọlọ́run tó jù bẹ́ẹ̀ lọ, ẹ ṣe rò fọlọ́run tó.
La ilaha illallah ọba wa sábà.
La ilaha illallah wa bàbá wa sábà.
Láṣẹ àyùṣe òhà kọba wa sábà.
La ilaha illallah wa bàbá wa sábà.
Ọ̀rọ̀ àìkúmi fìlà òhà kọba wa sábà.
La ilaha illallah wa bàbá wa sábà.
Dídì ni wà dúníyà kọba wa sábà.
La ilaha illallah wa bàbá wa sábà.
Fi ayati wal mamati kọba wa sábà.
La ilaha illallah wa bàbá wa sábà.
Arẹwà fil barri wal bahri kọba wa sábà.
La ilaha illallah wa bàbá wa sábà.
Fi sirri wal jarri kọba wa sábà.
La ilaha illallah wa bàbá wa sábà.
La ilaha illallah kọba wa sábà.
La ilaha.
Agbára ẹ̀ tó kárí kádàrá gbogbo bá ṣe fẹ́ Ọlọ́run lórí ká gbogbo ń tọ́lọ́run mi dà títóbi Ọlọ́run.